Fi kéèyàn máa ṣàdúà fún ọmọkùnrin tó ṣe Facebook yẹn o, nítorí pé kí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, tọ́rọ̀ bá ti ń ṣẹlẹ̀ tán, wọ́n ti gbọ́ ní gbogbo àgbáyé. Ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ ní London, kẹ́ ẹ tó ṣẹ́jú pẹ́, ó ti kan gbogbo àgbáyé lára. Kó tó di pé Facebook àti àwọn other social media handles yẹn, kó tó di pé wọ́n dé, ẹ rí i pé nǹkan ṣe àwa èèyàn, ẹ rí i pé nǹkan tó lágbára ó ń ṣe àwa èèyàn. Ìdí nìyẹn tá a fi sọ pé àfi kéèyàn dúpẹ́ fún Ọlọ́run Ọba tó fún ọmọkùnrin yẹn ní ọgbọ́n àti òye, àtòun àti gbogbo àwọn tí wọ́n jọ jókòó, tí wọ́n jọ pa ìmọ̀ pọ̀, tí wọ́n jọ pa ọgbọ́n pọ̀, tí wọ́n fi gbé Facebook, Instagram àti gbogbo àwọn social media network tó ṣẹ́kù jáde. Now, ibo là ń lọ ń bẹ̀ ni pé ọ̀rọ̀ tí Mohbad, ẹ jẹ́ ká kọ́kọ́ mú ọ̀rọ̀ yẹn láti bẹ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí ìlà, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ kàn wá stand by. Ó lè jẹ́ pé èèyàn mẹ́ta sí mẹ́rin náà ló máa bá wa dá sí tí n bá ti ṣe ojú òpó lẹ̀, but ẹ jẹ́ kí n deliver message tí mo gbé wá gangan náà. Tí n bá ti parí message yẹn, à ní jẹ́ kí call yẹn ó pọ̀, straight to the point. Ẹ̀yin èèyàn tẹ́ bá jẹ́ ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ máa fọkàn bá mi bọ̀. Bí ẹ bá ṣe ń fọkàn tẹ̀lé ọ̀rọ̀ yẹn bọ̀, ibi tí a bá ń bá lọ, bí a bá ṣe ń rìn ló máa determine nǹkan tẹ́ máa dá sí. So mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ lẹ́rán, ẹ máa wo àwọn analysis, àwọn àlàyé ọ̀rọ̀ tí mo máa gbé jáde. Bẹ́ẹ̀ bá ti wá bá mi fi ọkàn bá lọ gbàrà tí bá ti ṣojú òpó lẹ̀, ẹ lè mọ nǹkan tẹ́ fẹ́ dá sí. Now, ẹ jẹ́ àkọ́kọ́ mú ọ̀rọ̀ Mohbad, ká bẹ̀rẹ̀ láti bí ọ̀rọ̀ Mohbad, ká wá lọ sórí ọ̀rọ̀ tí Mohbad sọ kàn yìí kó tó di pé ó dolóògbé. Mo rí kinní kan ní ọjọ́ Sátidé tó kọjá. Mo rí nǹkan kan ní ọjọ́ Sátidé tó kọjá lórí ọ̀rọ̀ tí àwọn àjọ NDLEA tí wọ́n sọ. Ẹni tó jẹ́ agbẹnusọ wọn, ó jáde sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó dẹ̀ jáde sọ, ó jẹ́ eléyìí tó jẹ́ pé a máa láti ṣàlàyé fún yín. Mohbad sọ àwọn ọ̀rọ̀ kan kó tó di pé ó kúrò ní, kó tó kú sílé ìwòsàn. Ó ń sọ àwọn ọ̀rọ̀ yẹn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó rí gbọ́. Ó ní wọ́n fún òun ní omi kan mu, ìyẹn Mohbad last message nígbà tó wà lọ́sípítù. Ó ní wọ́n fún òun ní omi kan mu. Ó lómi tí wọ́n fún òun mu yẹn, ó ló wà nínú bottle water. Ẹ máa dé point yẹn o. Ó ní ó wà nínú bottle water. Ó ní bó ṣe wà nínú bottle water yẹn, ó lóun nìkan ni wọ́n fún pé kóun mu omi tá à ń sọ yìí. Ẹnìkan wá ń bilẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ṣó dẹ̀ ṣú ọ nǹkan tó ń sọ yẹn? À ló fi sọ pé òun fọlọ́run búra, òun ò lè parọ́, òun ò lè parọ́, òun máa ń finú tán àwọn èèyàn, òun ní ó fa nǹkan tí ó máa ń kó bá òun, òun máa ń finú tán àwọn èèyàn ló máa ń kó bá òun. Now, ẹ má gbàgbé, ẹ má bá wa ṣí àìbẹ́ ṣe wọlé o. Ó lóun máa ń finú tán àwọn èèyàn, òun ló fa nǹkan tí ó máa ń kó bá òun. Ó lóun ò lè parọ́, òun fọlọ́run búra, òun pé kinní kan, fọlọ́run búra, ó fi gbogbo ẹ̀ṣẹ̀ lẹ́rìí. Ó ná fóun lómi kan mu. Ó lómi yẹn wà nínú inú bottle water, ó níbẹ̀ ló wà, wọ́n ní kóun mú. Ó lómi yẹn, bóun ṣe mú tán, òun ò mọ bó ṣe ń ṣe òun mọ́. Now, àwọn kan tí wọ́n ń sọ nígbà yẹn pé àwọn àjọ NDLEA, àwọn ni wọ́n arrest wọn ní ọdún tó kọjá, nígbà tí wọ́n sọ pé wọ́n ká egbògi olóró, pé wọ́n ká egbògi olóró mọ́ wọn lọ́wọ́ ní Marlian House àbí bóyá Marlian Record, pé ibẹ̀ ni wọ́n ti kó gbogbo wọn nígbà náà lọ́hùn. Lọ́mọ yẹn fi wá sọ pé òun nìkan ni wọ́n fún lómi yẹn mú, pé bóun dẹ̀ ṣe mú mi yẹn tán, wọ́n ní kó máa lọ sílé, wọ́n ní káwọn yòókù dúró, pé so bóun ṣe mú mi yẹn, òun ò mọ bí ó ṣe ń ṣe òun. Ìbéèrè tá a fẹ́ béèrè lórí ọ̀rọ̀ yẹn ni pé ìjà lè sọ pé ọ̀rọ̀ tí Mohbad sọ yẹn, irú ọ̀rọ̀ wo la lè pé? Ṣó possible kò jẹ́ pé ó fi ọ̀rọ̀ yẹn parọ́, àbí ṣé ó possible kò jẹ́ pé nígbà tó ń sọ̀rọ̀ yẹn, ká sọ pé bóyá kò mọ nǹkan tó ń sọ? Torí pé ọ̀rọ̀ yẹn, orí bẹ́ẹ̀dì ló ti ń sọ̀rọ̀ yẹn ní hospital. Ó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ó ń sunkún. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn tó ń sunkún bẹ́ẹ̀, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà káàkiri àgbáńlá ayé ni wọ́n ń wò pé, ha, ta ló fún ọmọdé yìí nírúfẹ́ omi báyìí mu? Ó ní nǹkan funfun kan náà gbé fóun kóun mú, ó dẹ̀ wà nínú bottle water. Inú bottle water tó wà yẹn, òun nìkan náà dẹ̀ sọ pé kóun mú. Bóun dẹ̀ ṣe mú tán, wọ́n ní kóun máa lọ, wọ́n ní káwọn yòókù dúró. Ẹ wá jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn Ká wá fi ṣe àfiwé ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn àjọ NDLEA tó náà wá release jáde padà lẹ́yìn ẹ̀, níbi tó ti ṣàlàyé. Òun ní pé lọ́dọ̀ tàwọn ṣé ẹ ti gbọ́ nǹkan tí Mohbad sọ nínú last message ẹ̀ tó sọ nílé ìwòsàn. Ìgbà tẹ́ni tó wá jẹ́ agbẹnusọ fún àwọn àjọ NDLEA wá jáde, òun wá ṣàlàyé. Ó ní pé ní ọ̀dọ̀ tàwọn, Mr Fẹ́mi Babafẹ́mi tí wọ́n jẹ́ agbẹnusọ fún àwọn àjọ NDLEA, ẹ máa share program gbogbo ẹ̀yin tẹ́ ti ń wọlé sórí ìlà, ẹ jọ̀ọ́, ẹ máa share ẹ̀, torí mo sọ fún yín pa máa ṣe ojú òpó lẹ̀. Ó dẹ̀ lè jẹ́ pé èèyàn mẹ́ta sí mẹ́rin òun náà ló máa bá wa dá sí. Ẹ pick point inú ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ dẹ̀ bá wa dá sí. Now, àwọn tó wá jẹ́ agbẹnusọ fún àwọn àjọ tó ń gbógun ti lílò egbògi olóró ní Nàìjíríà, ìyẹn àwọn àjọ NDLEA, agbẹnusọ wọn wá jáde, ó dẹ̀ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí o, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ táwọn, pé nǹkan tí Mohbad sọ yẹn, òun ní kò rí bẹ́ẹ̀. Ṣé ẹ rò pé Mohbad òun ló sọ pé òun mu omi? Mohbad tó dẹ̀ mu omi, òun ló mọ ibi tára òun kù sí, òun ló dẹ̀ mọ irú omi tán fún òun mu tó fi di pé sọ̀rọ̀ yẹn ní ilé ìwòsàn, ní hospital. Ṣùgbọ́n Mohbad sọ ni, ó dẹ̀ fẹ̀sùn kan àwọn àjọ NDLEA. Now, ìgbà tí agbẹnusọ wọn wá jáde, Mr Fẹ́mi Babafẹ́mi tó jẹ́ agbẹnusọ fún àwọn àjọ NDLEA, àwọn jáde máa yẹn ní àwọn ò fún Mohbad ní májèlé jẹ ní àgọ́ àwọn àjọ NDLEA. Ibi àwọn ibi tẹ́ ti máa bá mi dá sọ̀rọ̀ tá a bá ṣojú òpó lẹ́nìyẹn o. A kò fún Mohbad ní májèlé kankan jẹ o ní àgọ́ wa ní NDLEA. Wọ́n wá sọ̀rọ̀, wọ́n ní ẹni tó jẹ́ agbẹnusọ tí pé tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, ẹni yẹn ló máa jáde láti sọ̀rọ̀ fáwọn NDLEA, ìyẹn Mr Fẹ́mi Babafẹ́mi. Wọ́n ní iléeṣẹ́ tó ń gbógun ti lílo egbògi olóró Nàìjíríà, Fẹ́mi Babafẹ́mi, wọ́n ló ti bu ẹnu àtẹ́lu ọ̀rọ̀ kan tó jáde káàkiri lórí ayélujára wípé olórin tó dolóògbé, ìyẹn Ìlérí Olúwa Alọ́ba, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad, wípé tó jẹ májèlé ní àhámọ́ àwọn àjọ NDLEA. Babafẹ́mi wá sọ̀rọ̀, ó ní ọ̀rọ̀ tí ó wà lórí ayélujára yìí, ó ní kò rí bẹ́ẹ̀ o. Mr Babafẹ́mi òun gbé ọ̀rọ̀ yẹn sórí Twitter rẹ̀ lọ́jọ́ Sátidé. Ibẹ̀ ló ti ṣàlàyé pé Mohbad, ó ní kò tiẹ̀ sí lára àwọn èèyàn tí àwọn arrest pé wọ́n gbé egbògi olóró. Ibi tọ́rọ̀ yẹn tó wá fẹ́ rújú ni pé ọmọ yẹn lòun mú nǹkan funfun kan nínú ike bottle water, ṣùgbọ́n agbẹnusọ àwọn àjọ NDLEA ti jáde, àwọn sọ pé Mohbad ò tiẹ̀ sí lára àwọn èèyàn tí àwọn kó rárá. Ibi tá a ti jọ máa fòye gbé, tá a ti jọ máa fòye digest nǹkan tó wà nílẹ̀, òun nìyẹn o. Ó ní kò sí lára àwọn tí àjọ náà kó ní ilé orin Marlian lọ́dún 2022. Ó ní ọkùnrin mẹ́fà àti obìnrin méjì ní ọwọ́ tẹ̀ lásìkò náà. Àwọn tí àwọn dẹ̀ ń sọ yìí, ó láwọn ni ó mention orúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní àwọn tí ọwọ́ dẹ̀ tẹ̀ ní àjọ ní tí àwọn kó nílé orin Marlians, ó lọ́kùnrin mẹ́fà, obìnrin méjì, àwọn ni ọwọ́ tẹ̀ lásìkò náà. Wọ́n wá dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n dárúkọ Oníyìídé Azeez Zinoleesky, Owó Ẹ̀yẹ Michael àti Abímbọ́lá Ògbè. Àwọn yòókù ní Dominica Chinwe àti Ọlá Ọlọ́runṣùbùmí Miriam àti Ibrahim Aláwo tó náà jẹ́ pé ọkùnrin. Wọ́n ní bí nǹkan ṣe wá ń lọ rèé lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò, lásìkò tí àwọn ṣe àbẹ̀wò sí ilé orin Marlian nínú oṣù kejì ọdún 2022. Ìṣẹ̀lẹ̀ yìí ni àwọn kan tí ìròyìn òfin gìgán pé, tí ìròyìn òfin gìgán tó gbé wípé àjọ NDLEA tí wọ́n sọ pé àwọn náà fún Mohbad ní májèlé, èyí tó jẹ́ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Àwọn àjọ NDLEA, àwọn náà ń defend ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn o. Àwọn náà sọ pé ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ yẹn wípé bóyá àwọn NDLEA wọ́n fún ní májèlé mu, Mohbad ní wọ́n fóun lómi kan mu. Omi tóun dẹ̀ mu yẹn wà nínú bottle water, nínú ike bottle water. Bóun dẹ̀ ṣe mú mi yẹn tán, òun ọ̀mọ́ bó ṣe ń ṣòun, but NDLEA sọ pé Mohbad ò sí mbẹ̀. Ibi tẹ́yìn ọmọ Nàìjíríà tí máa bá wa fi òye dá sí ọ̀rọ̀ tá à ń sọ yìí, tẹ́ tí máa bá wa fi ọgbọ́n gbé, tẹ́ tí máa bá wa fi òye tọ́lọ̀ ń fún yín gbé, tá a bá ṣojú òpó lẹ́nìyẹn. Now, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó wá jẹ́ agbẹnusọ àjọ NDLEA ṣe wá ń sọ, ó ní mo lérò pé wọ́n gbóyà láti sọ eléyìí lásìkò tí ọwọ́ òfin bá tẹ̀ wọ́n. Ìyẹn ẹni tó jẹ́ agbẹnusọ fáwọn àjọ NDLEA, ó nígbà tí àwọn bá fọwọ́ òfin mú wọn, wọ́n máa wá sọ ibi tán ti fún Mohbad ní omi májèlé mu. Àlàyé yìí ó jáde Lẹ́yìn tí fọ́nrán fídíò olóògbé náà tó gba orí ayélujára níbi tó ti ń sunkún, níbi tí ilé kan tó dàbí ilé ìwòsàn, bí ròyìn ṣe gbé nìyẹn pé ilé kan tó dàbí ilé ìwòsàn ẹ̀ pé hospital ní a rí machine tí wọ́n fix mọ́ lápá tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Nínú fídíò náà, Mohbad ní àwọn èèyàn lu òun ní àlùbami tí wọ́n sì fún òun ní nǹkan funfun láti mu. Ẹ máa dé point yẹn o. Wọ́n fún ní omi láti mu. Omi yẹn wà nínú ike. Bómi yẹn ṣe wà nínú ike, wọ́n ní omi náà, wọ́n ní òun ń lo oògùn olóró. Mohbad ló ń sọ̀rọ̀. Wọ́n ní mò ń lo oògùn olóró, èmi nìkan ni mo mu omi náà, wọn kò fún àwọn yòókù. N kò lè parọ́. Nígbà tó yá ni wọ́n ní kí n máa lọ sílé, kí àwọn yòókù sì dúró. Ìyẹn nínú ọ̀rọ̀ tí Mohbad sọ. N ò lè parọ́, mo fọlọ́run ṣẹlẹ́rìí, n ò lè parọ́. Ìyẹn làwọn èèyàn wá sọ pé àjọ NDLEA àná fún, ṣùgbọ́n àjọ náà wá jáde, àwọn dìbọn ọ̀rọ̀ náà, wọ́n ní kò rí bẹ́ẹ̀. Ṣe ti rí ẹyọ kan bẹ́ẹ̀ nìyẹn. Now, ẹni tó tó wá jẹ́ bàbá Mohbad náà, wọ́n ní lára ọ̀rọ̀ tí bàbá yìí náà sọ, bàbá yìí náà sọ pé lóòótọ́ òun lòun bí Mohbad, ọ̀rọ̀ tó ń bá dẹ̀ sọ, òun mọ̀ nǹkan tó ń sọ. Mohbad rèé, ọmọ òun ló jẹ́. Ètò òun bá dẹ̀ sọ ń pa ẹ̀, òun fẹ́ kẹ́yìn yẹn mọ̀ pé ó right. Bàbá yìí wá sọ pé abẹ́rẹ́ tí wọ́n fún Mohbad, òun ni mo rò pé ó ṣekú pa. Bàbá Mohbad ló tún sọ bẹ́ẹ̀ yẹn. Ìròyìn náà sọ pé bàbá olórin tó dolóògbé yìí, Ìlérí Olúwa Lọ́ba, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Mohbad, wọ́n ní bàbá rẹ̀ sọ̀rọ̀ lórí ikú ọmọ rẹ̀ pé òun rò pé abẹ́rẹ́ tí wọ́n fọ́mọ òun, abẹ́rẹ́ yẹn ló pa. Kódà ó sọ débi pé òun ò lérò pé Naira Marley ló pa. Bàbá ẹ̀ ló sọ yẹn. Ṣé ẹ̀dẹ̀ gbàgbé pé a sọ̀rọ̀ obìnrin kan tó jẹ́ pé ó jáde láti orílẹ̀-èdè Kenya? A sọ fún yín lórí ètò lánàá wípé obìnrin tá à ń sọ yìí, obìnrin yẹn ṣàlàyé, ó ní bóun ṣe ń sọ̀rọ̀ yìí, kò bá dáa tó ń bá lè fojú kan bàbá Mohbad, tó ń bá rí bàbá Mohbad tàbí ìkankan nínú àwọn ẹbí Mohbad. Ó lóun rí i pé ẹni tí ń jẹ ìgbà tí òun ni bàbá Mohbad. Ó ní ṣùgbọ́n bóun ò ṣe rí yẹn, òun fẹ́ sọ kankan fáwọn èèyàn. Ó ní ọ̀rọ̀ bàbá Mohbad níwájú òun, ọlọ́nà méjì lòun máa pín sí. Ó ní ìsídà kò jẹ́ pé bàbá Mohbad kó jẹ́ pé kèésùn gangan ló bí Mohbad, tàbí kó jẹ́ wípé bàbá Mohbad ti gba owó. Ìyẹn according to bí arábìnrin yẹn tó jáde láti orílẹ̀-èdè Kenya bó ṣe sọ. A sọ̀rọ̀ yẹn lórí ètò lánàá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá wa dá sí, ṣùgbọ́n fáǹfààní ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ sí ń bẹ̀ lánàá yẹn. Now, ìyẹn wá lọ bẹ́ẹ̀ o. Lórí ọ̀rọ̀ tí mo sọ pé àwọn àjọ NDLEA àwọn ti defend ẹ̀ pé lọ́dọ̀ tàwọn, àwọn ò fún májèlé, ṣùgbọ́n ọ̀rọ̀ tí Mohbad sọ yẹn, àwọn èèyàn gbé gẹ́gẹ́ bí wípé májèlé náà fún jẹ. NDLEA dẹ̀ sọ pé Mohbad kẹ́ ò sí nínú àwọn tí àwọn kó ní ilé orin Marlian. Ìyábọ̀ Òjó wá sọ̀rọ̀ míì. Ọ̀rọ̀ yẹn ló wá tó jẹ́ nǹkan tí pé gbàǹkangbì òun la tó lè pè yẹn, tó jẹ́ pé ó sọ tán, ó dẹ̀ tó dúró, ó tó takú síbẹ̀. Ìyábọ̀ Òjó ní Naira Marley kò san owó orin kankan fún Mohbad, according to ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó tó gbé jáde. Ó ní pẹ̀lú gbogbo bí ọ̀rọ̀ ṣe rí yìí, òun máa dúró lórí ọ̀rọ̀ náà débi pé òun ò ní padà. Gbogbo nǹkan tó bá sì gbà, òun ni àwọn jọ máa fún un. Ó nítorí pé òun ní àjọ kan, ìyẹn foundation lélẹ̀ tó jẹ́ pé àwọn agbẹjọ́rò òun máa dìde. Gbogbo yín tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ má fi ọ̀rọ̀ yín sọ́ndà comment o. A máa ṣí ojú òpó lẹ̀, ẹ dẹ̀ pé wọlé, ẹ máa bá wa dá sí i. Phone number tẹ́ máa lò, +233 578 482 980. Lórí WhatsApp nìkan ni nọ́mbà yẹn o, lórí WhatsApp nìkan, +233 578 482 980, +233 578 482 980, lórí WhatsApp nìkan. Now, Ìyábọ̀ Òjó ó sọ̀rọ̀. Attack míì tún lélẹ́yìí jẹ́ nínú ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó eléyìí tó tún fi attack Naira Marley. Ó ní Naira Marley kò san owó orin kankan fún Mohbad o fún gbogbo ọdún tó lò pẹ̀lú rẹ̀. Ìyẹn ni attack tuntun eléyìí tí Ìyábọ̀ Òjó tó gbé kojú Naira Marley. Ẹ wá gbọ́, ìròyìn sọ pé ẹni tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà ní Ìyábọ̀ Òjó, Wọ́n ló ti rọ gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú pé kán jọ̀ọ́ o, kí wọ́n rí dájú pé gbogbo àwọn ìwádìí eléyìí tí wọ́n ń ṣe lórí ikú gbajúmọ̀ olórin tàkasúfèé, ìyẹn olórin hip hop Mohbad tí wọ́n ń ṣe, ó ní kí wọ́n jọ̀, kán dákun, kán jọ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó. Ó ní kán ṣe dáadáa o, kán dẹ̀ rí wípé wọ́n fi èsì rẹ̀ léde fún gbogbo àgbáyé láti rí pé kán má ṣe ní ọ̀rọ̀ inú ilé o. Ìyẹn bí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ. Ìyábọ̀ Òjó ní òun mọ̀ pé gómìnà tó fẹ́ràn àwọn ọ̀dọ́ ní Sanwó-Olú, tó sì tún gbọ́dọ̀ fi èyí hàn lórí ọ̀rọ̀ Mohbad láti rí i pé ikú rẹ̀ kò lọ lásán, nítorí pé ọmọ ológo ni. Ó ṣàlàyé pé àjọ òun ó ṣetán láti dìde sí ọ̀rọ̀ yìí, àti pé àwọn agbẹjọ́rò òun wọ́n ti ṣetán láti bá àwọn òbí àti ẹbí rẹ̀ ṣe ẹjọ́ náà débi tó ní àpẹẹrẹ. Ìyábọ̀ Òjó ní ìwádìí tó lóòrìn ó gbọ́dọ̀ wáyé lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ó ní gbogbo abiyamọ ayé àwọn ló yẹ kí wọ́n dìde sí ọ̀rọ̀ Mohbad o, nítorí pé kò sí ẹni tó dá sí ọ̀rọ̀ náà nígbà tí Mohbad wà láyé tó ń pariwo. Ó sọ pé ìjọba Èkó gbọ́dọ̀ rí pé Sam Larry ó jẹ́jọ́ ikú lórí ọ̀rọ̀ Mohbad àti bí wọ́n ṣe máa ń fi ìyà jẹ káàkiri gbogbo ibikíbi tó bá lọ. Sam Larry àti Naira Marley wọ́n ní ẹjọ́ láti jẹ́. Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀. Now, ìròyìn ayọ̀ kan wá rèé lélẹ̀ tá a gbọ́ ní àárọ̀ yìí. Wọ́n ní gómìnà Babájídé Sanwó-Olú, wọ́n náà tún ti gbé ìgbésẹ̀ tuntun kan o lórí ọ̀rọ̀ ikú Mohbad. Wọ́n ní nǹkan tí wọ́n sọ tí gómìnà ṣe, ó ya ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́nu. Wọ́n ní gómìnà Sanwó-Olú tún ti invite àwọn àjọ DSS, àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́, wípé àwọn náà gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Mohbad yìí, wípé ní gbogbo ọ̀nà, ọ̀rọ̀ pé bóyá ẹnìkan ní connection òun kọ́ leléyìí, ọ̀rọ̀ pé bóyá ẹnìkan mọ̀yàn òun kọ́ leléyìí, pé níbi tọ́rọ̀ dé dúró, Sanwó-Olú ti sọ pé dandan dandan àwọn gbọ́dọ̀ fi ìdájọ́ òdodo, ìdájọ́ tó máa mú òtítọ́ hàn, wípé àwọn máa fi lélẹ̀ náà. Wá ní àwọn àjọ DSS, àwọn náà tó ti wà involve lára àwọn tó jẹ́ pé wọ́n máa dá sí ọ̀rọ̀ Mohbad yìí kan náà lórí kí náà dẹ̀ ní lórí kí ẹjọ́ náà kó lè lọ bó ti yẹ kó lọ. Ẹ wá rí i pé pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe wá rí yìí, ìròyìn ayọ̀ míì tó tó wá gorí ẹ̀ lánàá, tàbí kí n sọ fún yín pé ìròyìn ayọ̀ míì tó tó ṣẹ̀ṣẹ̀ gorí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé ẹjọ́ yẹn máa tó bẹ̀rẹ̀, ẹjọ́ yẹn máa tó bẹ̀rẹ̀, ẹjọ́ yẹn máa tó bẹ̀rẹ̀. Nǹkan tọ́pọ̀lọpọ̀ èèyàn wò nìyẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kinní kan. Kí ni nǹkan tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọlọ́pàá máa bẹ̀rẹ̀ ìwádìí, ọlọ́pàá máa bẹ̀rẹ̀ ìwádìí, ọlọ́pàá máa bẹ̀rẹ̀ ìwádìí. Ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí o, ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí. Ẹ kọ́kọ́ jẹ́ ká gbé òṣùbà, òṣùbà ńlá, òṣùbà tó tóbi, ẹ jẹ́ ká gbé fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ká dẹ̀ gbé òṣùbà tó tóbi, ká gbé fún gómìnà Babájídé Sanwó-Olú, nítorí pé wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ẹ̀. Kán wá jọ àfọlọ́ǹbẹ̀ wọ́n. À ń pariwo tán-tán-tán-tán jákèjádò gbogbo àgbáńlá ayé, òun la ṣe ń pariwo. Wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí, àmọ́ ìbẹ̀rẹ̀ ò kì í ṣoníṣẹ́ o. Àfẹn tó bá ṣe parí, ẹn tó bá ṣe dópin, ẹn tó bá ṣe débi tó lápẹẹrẹ, débi pé gbogbo àwọn èèyàn ó rí i pé yes, bí a ṣe dìbò fún Sanwó-Olú, a regret ẹ̀. Sanwó-Olú ṣe bẹbẹ, ó dẹ̀ yà wá lẹ́nu. Ẹ fojú aṣebi hàn, ẹ fojú aṣebi hàn. Àwọn èèyàn ń pariwo, wọ́n dẹ̀ ń wojú yín, wọ́n dẹ̀ ń wo nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Ẹ túbọ̀ máa share ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe ń wọlé, ẹ máa share program yìí sí gbogbo platforms tẹ́ bá wà. Ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti ń gbé banner káàkiri ìgboro. Wọ́n ti ṣe nìbàdàn, wọ́n ti ń ṣe lábẹ́òkúta, wọ́n máa ṣe lẹ́kọ̀ọ́. In fact, Ìyábọ̀ Òjó gan sọ pé ó máa lead the protest tèkó, àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí wọ́n láwọn ní interest. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti fẹjú. Even gbogbo wọn tó bá jẹ́ bàbá àṣàlẹ̀ tó bá fẹ́ ran àwọn tó ṣekú pa ọ̀dọ́mọdé yìí lọ́wọ́, àwọn gán gbọ́dọ̀ rí i pé láti lè dáàbò bo orúkọ àwọn, àfikán má dá sí i, láti lè dáàbò bo orúkọ tí wọ́n ti ní. Onítọ̀hún jólówó ni o, ó jólóṣèlú ni o, Ó jọba ní o, ẹnikẹ́ni tí ò bá jẹ́ bàbá àṣàlẹ̀ láti lè tún orúkọ tí wọ́n ṣe, àfi kán sọ fáwọn tó bá jẹ́ pé wọ́n lọ́wọ́ nínú ẹ̀ pé dákun, ibi tọ́rọ̀ dé dúró yìí, àfi kó kálukú gbé ẹrù tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má jẹ́ kí ẹnìkan fi tiẹ̀ kó lọ mọ́ yín lẹ́sẹ̀. Ẹ̀yin náà bí àwọn ọmọ tiyín o. Ẹ má jẹ́ kẹ́nìkan dáràn kó wá jẹ́ pé ẹ̀yin ló máa gbọ́kànlé láti jẹ́ pé à ẹ lágbájá máa gbà mí sílẹ̀ tí n bá dáràn, torí pé ọmọ lè ṣe ohun burúkú tàbí kọ́ ọmọ ó dáràn. Ìdí nìyẹn tó ní kálukú ṣe máa ń ní orúkọ ẹbí títí ẹ̀. Ẹ wò ó sìn, kò sẹ́ni tó lè jáde sọ síta pé kán béèrè orúkọ ẹ̀ kó dẹ̀ sọ fún wọn pé òun ni lágbájá ọmọ àṣetánì. Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀. Èèyàn làwọn bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó jẹ́ pé ibikíbi tí àwọn ọmọ wọn bá délé ní, wọ́n máa welcome wọn. Èèyàn làwọn Chief MKO Abiola tó jẹ́ pé ibi táwọn ọmọ wọn bá délé ní, wọ́n máa welcome wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n wà nínú ìlú tó jẹ́ pé wọ́n ti kú, wọ́n ti dolóògbé. Èèyàn ní Chief Bọ́lá Ìgè nígbà ayé ẹ̀ tó jẹ́ pé ibikíbi tí àwọn ọmọ ẹ̀ bá délé ní, tó bá sọ pé kí lorúkọ ẹ̀, tó lóun lọ́mọ Bọ́lá Ìgè, former Attorney General of Federation, wọ́n máa kí wọn káàbọ̀ pẹ̀lú inú dídùn àtayọ̀ kíkún. Tó ìyẹn bẹ́ẹ̀, nọ́mbà tá a máa lò, mo ti fi nọ́mbà yẹn síta o. Ẹ mú nọ́mbà yẹn, ẹ save ẹ̀, kẹ wá pè lórí WhatsApp. Kí ni nǹkan tẹ́ ẹ ní sọ lórí ọ̀rọ̀ ti Mohbad? Ọ̀rọ̀ ti Mohbad nìyẹn. +233, ẹ kọ́lẹ̀, 578 482 980, +233 578 482 980, lórí ọ̀rọ̀ ti Mohbad òun nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ tẹ́ máa dá sí, torí pé ó níbejì ni mo sọ fún yín. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun lọ̀rọ̀ Ta lọ́lọ́hun. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn fojú sọ́nà ipe bóyá lẹ́nìí, pẹ̀lú gbogbo bí nǹkan ṣe rí àti bí nǹkan ṣe ń lọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti retí pé ẹ̀ Ta lọ́lọ́hun, bóyá wọ́n máa gba béèlì ẹ̀ lénìí. Tọ́pọ̀lọpọ̀ èèyàn tiẹ̀ ti ń jubilate sílẹ̀ pé tó bá fi máa di lénìí o, wọ́n máa ṣẹ́tú ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ máa gba béèlì ẹ̀. Ṣùgbọ́n báyìí báyìí bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n tí ì gba béèlì Ta lọ́lọ́hun. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ láàárọ̀ yìí, láàárọ̀ yìí, àṣà tàárọ̀ yìí, òun ni mò ń sọ fún yẹn, torí pé bá a ṣe ń monitor bí gbogbo kìíní yẹn ṣe ń lọ pé alpha o, ǹjẹ́ wọ́n ti fi Ta lọ́lọ́hun sílẹ̀? Ìgbà tí mo kọ́kọ́ rí ìròyìn yẹn, orí Sahara Reporter àwọn kọ́kọ́ jù pé wọ́n ti lọ ilé ẹjọ́ o, wọ́n ti padà o, wọ́n ní wọ́n ti fi Ta lọ́lọ́hun sílẹ̀ o. Lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun, lórí ọ̀rọ̀ Mohbad, méjèèjì ni ọ̀rọ̀ tó jẹ́ pé ó wà nígboro ń sìn. Bó tiẹ̀ jẹ́ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe pé ẹ̀mí Ta lọ́lọ́hun bọ́, but ẹ̀mí Mohbad ó wà very very important. Ọ̀rọ̀ ikú Mohbad ó jẹ́ nǹkan tó ń dùn àwọn èèyàn gidi gan. Mo ti ṣí ojú òpó lẹ̀, ọ̀rọ̀ méjèèjì tá a nà sórí atẹ́gùn òun nìyẹn o, tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tọ́lọ́hun fún ní làákàyè, tọ́lọ́hun fún lóye, tó jẹ́ pé ọgbọ́n ti yín ká papọ̀ papọ̀ pẹ̀lú ọgbọ́n tiwa, kí gbogbo àwọn èèyàn tó wà ní àgbáńlá ayé kán lè láǹfààní àti kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Nǹkan tá a gbé wá fún yín láàárọ̀ yìí òun nìyẹn o, lórí ọ̀rọ̀ Mohbad, ibi tó dé dúró. Mo dẹ̀ sọ fún yín lẹ́ẹ̀kan pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọlọ́pàá wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí, wọ́n ṣàdéhùn lásán. Arọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí pé tán bá ṣàdéhùn pọ́n máa ṣe nǹkan kan, ẹ̀ kàn rí pé wọ́n ṣàdéhùn ni, wọ́n ní mú àdéhùn náà, wọ́n ní mú ṣẹ. Kọ́ yẹn ń jára wọn, kọ́ yẹn ń jára wọn. Ẹ má pe nọ́mbà yẹn lórí direct call, WhatsApp call only, WhatsApp call only, WhatsApp call only. Òun la máa fi ṣe. A dẹ̀ máa gba èèyàn bíi mẹ́ta, èèyàn mẹ́ta náà ti tó. Téèyàn mẹ́ta bá ti bá wa dá sí i, a máa rí point inú ọ̀rọ̀ tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá sọ. +233 578 482 980, nọ́mbà yẹn òun la máa lò ní ṣókí, tá a dẹ̀ ní gbara wa lásìkò. Ṣé ẹ mọ̀ pé mo máa ń consider nǹkan kan? Ẹlòmíì wà tó jẹ́ pé ẹnu iṣẹ́ ló wà, ẹlòmíì wà tó jẹ́ pé ó ní nǹkan kan tó ń ṣe lọ́wọ́, ẹlòmíì wà tó jẹ́ pé ó ní one or two things tó náà fẹ́ ṣe. Ó dàbí ọ̀rọ̀ méjì eléyìí tó jẹ́ pé a gbé wá sí orí ètò ta ní pé ká nọ́mbẹ̀ fún ẹ̀yin èèyàn. Ọ̀rọ̀ sunukun, ojú sunukun báyìí òun náà la fi máa ń wò ó. Mo ti ṣí ojú òpó yẹn sílẹ̀ báyìí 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 bá a ṣe sọ̀rọ̀. +233, WhatsApp call only. Hello, ẹ káàárọ̀ o. Hello, Hello, ish, ìyẹn já kúrò, ó já kúrò, ó já kúrò ńbẹ̀, ó já kúrò ńbẹ̀. +233 578 482 980. Ó dàbí nọ́mbà eléyìí tá à ń lò tó jẹ́ wípé a gbọ́dọ̀. Hello, ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ sà o.
Ẹ̀rọ káàárọ̀, ẹ̀rọ lẹ́sìn.
Ẹ bá wa yín rédíò yẹn lẹ̀ díẹ̀.
Ẹ káàárọ̀ sá o.
Rédíò tẹ fi ń gbọ́ wa yẹn àbí tẹlifíṣàn ni ẹ ká lè gbọ́ yín dáadáa.
Ṣé ẹ gbọ́ mi sí?
Bẹ́ẹ̀ ni, mo ti ń gbọ́ yín dáadáa sà.
Ẹjọ́ nǹkan tó gbọ́ pàrọ̀ tó find out ni pé ṣé lóòótọ́ náà tó pé wọ́n lanú ọmọ yẹn kó tó sí?
Ẹ according to bó ṣe sọ pé bàbá ẹ sọ, wọ́n lọ́rọ̀ yẹn jẹyọ.
Bàbá ẹ ṣe sọ later later ń sìn ni o, kò sọ tẹ́tẹ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní interview kan wà tó ṣe ipe ńgbà tó ń sọ̀rọ̀, inú ọ̀rọ̀ yẹn ló ti jáde. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé tó bá
Bàbá ẹ̀gbọ́n lẹ́jọ́ dá, ọlẹ́jọ́ dá, bá mi máa sọ.
Pé ó lẹ́jọ́ jẹ́.
Ah, ó lẹ́jọ́ jẹ́, bàbá ẹ̀ lẹ́jọ́ jẹ́ sẹ́. Àwọn kókó wà tó bàbá ẹ̀ náà tó yẹn hide tó ti sọ síta. Bàbá ẹ̀ náà, àwọn kókó wà tó mọ̀ tó ti sọ síta. Ìwọ́n sẹ́mọ̀ wáyé tẹ́ pé ń bí o kò sọ láti jọ́ ètò ti ṣẹlẹ̀ o. Ìsìlẹ̀ wà ń sọ sí pé wọ́n lànà ọmọ ẹ̀ jáde ní ọ̀rọ̀ tó jẹ́ kó sọ ẹ̀ tẹ́lẹ̀ rẹ mọ̀. Anyway, Ọlọ́run akọ àmọ́ ṣe. Àní kú fọ́tayọ̀.
Ọ̀rọ̀ tí wọ́n sọ pé wọ́n máa padà wú òkú ẹ̀ jáde pé kí ìwádìí yẹn kó lè bàa jẹ́ jáde dáadáa, kí ni ẹ rí sí yẹn sà?
Ẹ ó yẹ kó ti gbé according to information tó àgbọ̀, ó dàbí wọn náà ti wúlò, ó yẹ kó ti wúlò àárọ̀ yìí náà. Ìwọ́n sẹ́ni kan sọ ní nǹkan news kan tí mo kà lálànà pé ìsẹ́dá lánàá àárọ̀ yìí wọ́n láti wó kú ẹ jáde. Wọ́n tẹ̀ ìsìn bọ̀bọ̀ yẹn náà, wọ́n bẹ̀ẹ̀dọ̀ ọmọ ẹ̀ náà nìyà ọdún abẹ́ẹ̀gan ìnira gan náà fi sí náà. So and according to bọ̀bọ̀ kan náà tí ẹ náà ti play information tẹ̀ jáde, ẹni kò tẹ̀ tí kù gan kó tó sí, because according to information tó bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ ẹ̀, ó kálukọ̀ ń sọ tiẹ̀ náà nínú, but definitely ọmọ awó kú yẹn jáde náà, ọmọ àwù jáde náà definitely.
So lóòótọ́ ni pé bí wọ́n ṣe tètè lọ sí yẹn, ẹ̀yin náà rí pé ó kù díẹ̀ káàtó.
Ó lọ́wọ́, ó lè jò lọ́wọ́ nù náà. Ejò ẹ bá gbọ́, tí bá gbọ́ interview tí ìyá ìyàwó ẹ, ẹ̀gbọ́n ìyàwó ẹ tó wà lamẹ́ríkà yẹn, tí bá gbọ́ interview tí ẹ̀gbọ́n grant, ó ní tó bá jẹ́ òun tó ń yìí sí gan ní òru yẹn ló ti fẹ́ sí. Interview tí gẹ́ grant ẹ ta ló interview ẹ̀ náà, ṣé tọ́lá burúkọ máa yìí náà gbà burúkọ ẹ̀, ó ní tó bá jẹ́ òun tó ń yìí sí pé, ah, why so rush, kí lẹ̀ rush for? Ó ní òru yẹn ló ti fẹ́ sí tẹ̀tẹ̀lẹ̀ gbèsè òun ló yìí sí pé ẹni sùúrù, wáyé kí ni wáyé jẹ́ rush, kì í ṣe Muslim, kí kó tẹ̀ jẹ́ Muslim kan, ó yìí kú kò tí pé 24 hours, ẹ ti rush láti lọ sí. Kó tó gbọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ní 8 o'clock láàárọ̀. Ọ̀yẹ́ mọ̀ bàbá ẹ̀ náà need láti ọjà àwọn òpè ọ̀nà àjẹkọ̀ gẹ̀ẹ́gì ọkọ̀ gẹ̀ẹ́gì.
Bọ̀tẹ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ń pariwo Naira Marley, wọ́n dẹ̀ ń pariwo Sam Larry. Ojú wo lẹ fi wòye sà?
Ìṣẹ́rí ti Sam Larry, òun láwọn àwọn interview tó náà grant àbí àwọn comment kan tó náà give, ṣe mọ̀ ó ṣe mọ̀ because wọ́n ti àbí sọmọ ọmọ ẹ̀ náà sọ fúnra ẹ̀ náà pété tí bá ṣòun Naira Marley àti Sam Larry nìkan ó responsible kó tó lè sọ yẹn, òun ló mọ nǹkan tó ń go through. Àtàwádẹ́ wo case yẹn sìn, okay, there's another boy kan sì tó ń yẹn náà wọ́n láti Gando tí mo gbọ́ lórí gbogbo nínú kíní yẹn náà, tí yẹn náà ní yàgbé dáńsà nìyẹn torí àdá ìgbà táwọn ìbílẹ̀ máa bí wọ́n lọ dọ́ọ̀pù yẹn sẹ́gbẹ́ kan, irú ìyá Naira Marley náà ló mọ ọmọ yẹn mọ́ra tó ló máa sign ẹ̀. At the end of the day, ìgbà tí ìyá gan máa gbọ́ ọmọ gan ti ní mental problem, ìyá ẹ̀ ń gbé káàkiri sí gbogbo ọ̀nà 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 ní Gando ọ̀dà kọ́ ọmọ yẹn náà. Ẹ wo, wọn náà ń ṣàánú wọn Nàìjíríà jàre.
Ẹ ṣé gan ni sà, brother mi, ẹ ṣeun.
Ọlọ́run ṣeun.
Ojú òní tì yín, ẹ ṣé gan ni sà. Ah, ṣe rí, wọ́n ní ọ̀rọ̀ ẹnìkan òun lèyàn máa pè ní irọ́ o. Ọ̀rọ̀ ẹnìkan lèyàn á sọ pé bóyá irọ́ lonítọ̀hún pa, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti dọ̀rọ̀ gbogbo ayé o. Ìdí nìyẹn tí mo fi sọ fún yín pé ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ tó jẹ mọ́ nǹkan tí gbogbo èèyàn ń pa ọgbọ́n pọ̀ lé lórí, tó jẹ́ pé kò ń dẹ̀ ń ṣe ọgbọ́n nìkan, oníkálukú àjọsọ di ọ̀rọ̀ sùnùkùn, tó jẹ́ pé ọ̀rọ̀ sùnùkùn òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà. Nọ́mbà yẹn, bẹ́ẹ̀ yẹn ṣe ń béèrè nọ́mbà, mo tún ń tẹnu mọ́ nọ́mbà yẹn fún yín. Mo ti pe nọ́mbà yẹn, ṣùgbọ́n mo sọ fún yín pé lórí WhatsApp nìkan láti máa allow ẹ̀. Bí mo ṣe pe nọ́mbà yẹn, ẹ máa save ẹ̀, ẹ dẹ̀ pé lórí WhatsApp, WhatsApp call only, +233 578 482 980, +233 578 482 980. WhatsApp call only, +233 578 482 980. Nọ́mbà yẹn nìyẹn eléyìí tí a fi ń bára wa sọ̀rọ̀ lórí ètò. Ẹ jẹ́ ká jọ pa ọgbọ́n pọ̀ lórí nǹkan tó wà ńlẹ̀, ká jọ pa ọgbọ́n pọ̀ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀.
Bàbá bàbá ọdún lọ sópin, Èdùmàrè dákun dábọ̀ fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Bàbá oṣù bàbá bàbá ọdún lọ sópin.
Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi tí wọ́n pè wá wọlé láti Dublin, Ireland. Ọpọlọ tí ẹ lò tẹ́ fi bá wa sọ̀rọ̀, Ọlọ́run ò ní jẹ́ kí ó bàjẹ́ ẹ lágbára Ọlọ́run. Ẹ àdẹ̀ní sírin Mr Ọlálékan Akẹ̀sán láti Dublin, Ireland. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o, ojú ò ní tì yín. Gbogbo ẹni tí ẹ̀ ń wọlé, ẹ jẹ́ kí n tún wo ilé lápá abiná. Hello, hello, hello. Mo rí pé nọ́mbà Benin Republic lélẹ́yìí. Ish, ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, bóyá kẹ́ ẹ tún pè mí padà o. Nọ́mbà yẹn nìyẹn, WhatsApp call only, +233 578 482 980. Nọ́mbà yẹn nìyẹn. Tó ẹ lọ, ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò jàre, ṣé ẹ gbọ́rọ̀ mi?
Tó. Tó, màá gbọ́rọ̀ yín dáadáa, màá gbọ́ dáadáa.
Ṣe rí ti Mohbad yẹn náà, wọ́n ti ń ṣiṣẹ́ lé lórí. Ó jẹ́ mọ̀ pé Ọlọ́run á ṣe ìyanu, a máa rí àṣírí ẹni tó ṣiṣẹ́ yẹn. Kárí àṣírí yẹn ló ti máa wà òkè, because internationally gbogbo èèyàn ti fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Spiritually, àwọn èèyàn ti fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Physically, àwọn èèyàn ready àti mọ̀ tó ṣẹlẹ̀. Aralistic gan, àwọn èèyàn fẹ́ mọ̀ tó ṣẹlẹ̀, because that spirit of that boy was just roaming about. Ó rìn káàkiri, spirit ẹ̀ rìn káàkiri ara gbogbo èèyàn ni. So if Sanwó-Olú did not take the proper step, àwọn èèyàn á bọ́ síta, wọ́n á jẹ́ ṣe nǹkan tí ò yẹ kán ṣe. So mo bẹ̀ bàbá Sanwó-Olú kán rò pé àwọn èèyàn ló dìbò fún wọn, and this is what we are called, this is the time that we must know that they have governors in Lagos. So wọ́n fight láti jẹ́ kán mọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ọmọ yẹn. And then bàbá yẹn, mo sọ lánàá, that bàbá must be arrested. Wọ́n gbọ́dọ̀ gbé bàbá yẹn. Bàbá yẹn ò gbọ́dọ̀ súnlé mọ́jú o, wọ́n gbọ́dọ̀ gbé bàbá yẹn. Bàbá yẹn was hiding something. Ó wà lọ́ndà kankan tó hide pamọ́, ó hide kankan pamọ́. Báwo ni wọ́n ṣe yọ fún ọmọ ẹ̀ lójú ẹ̀ tó jẹ mọ̀, tó jẹ lè question wọn? Báwo ni ọmọ ẹ̀ ṣe kú ní ọjọ́ kan, tán jẹ̀ sí láàárọ̀ ọjọ́ kejì? Báwo ni ọmọ ẹ̀ ṣe kú tó ń ya àwọn fọ́tò àti àwọn kankan tí ò yẹ kó o ṣe? Kí ló dé tó fi ń hùwà báyìí? That man must be questioned. That man must be questioned. That man must be questioned. The spirit of this boy was roaming about. Ibi iṣẹ́ mo wà, mo sáré wá sí ìta táwọn ọ̀gá mi má bàa mọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ìyẹn ní ṣẹ́rí ti ta ni Ọlọ́run.
Ọ̀rọ̀ ta lọ́lọ́run.
Ṣẹ́rí ti ta ni Ọlọ́run. Àwọn àfáà yìí ti ń kọ̀wé sógun kọ́lọ́májàn rógun. Wọ́n ti bẹ̀ yín, wọ́n ti tù yín, wọ́n ti ní kẹ́ ẹ fílẹ̀ ẹlẹ́gbọ̀ọ́. Ẹ ìgbẹ̀jẹ̀ arántí ọjọ́ ọkú, ẹjẹ́ arántí ọjọ́ ọkú. Ta ló lè fa ìkìfọ́ lọ́wọ́ nínú gbogbo wa? Tá a bá sọ̀rọ̀ sí àwọn ká bọ́ sọ́ndà comment, wọn máa bú wa, wọ́n á láṣẹ ní yánmọ́yánmọ́, wọ́n á láṣẹ pàpọ̀ ẹlẹ́sẹ̀ ṣé kìíní kan abẹ́lẹ́sìn jàgídíjàgan ni wá, wọ́n á láfẹ́ràn Islam. Kò sẹ́ni tí ó fẹ́ràn Islam. Ibi tí mo gbé dàgbàdo, àwọn mùsùlùmí ni, and they are preaching peace. Peace náà máa ń wá ní gbogbo ọjọ́. Ọ̀dọ̀ wọn ni mo ti mọ̀ bí wọ́n ti ń kíyàn ní ẹ̀kí ẹ̀sẹ̀ ìkí ọ̀la. Ẹ̀dọ̀ wọn mo ti mọ̀ wípé wọ́n máa ń sọ wípé whatever you want to do, o gbọ́dọ̀ jẹ́ pé o nífẹ̀ẹ́ ọmọ làkejì rẹ. Ṣùgbọ́n àwọn tó wá ń preach kìíní, àwọn people yìí tí wọ́n ti ń go astray, ó ti ń pọ̀ jù. Tí wọn ò bá tètè find solution, kán fi bọ̀bọ̀ yìí sílẹ̀, because nígbà tí mo wo orí program ẹnìkan, title tí wọ́n kọ síbẹ̀, ó ní wọ́n tún ti lulẹ̀. Àwọn nǹkan tó ń kọ yìí, wọ́n tún ti lulẹ̀. Àwọn nǹkan tí wọ́n ń kọ yìí, ó ti ń pọ̀ jù. It's better that people should wake up, kán fi ọmọ yìí sílẹ̀, kán má dogun lẹ̀, because àwọn people, àwọn èèyàn ti ń kánró wọn sínú o. Kán jẹ́ ká rántí wípé àwọn ọmọ tí wọ́n náà lè lọ lù bòmíì, kó lọ marry, kán máa sọ pé ọmọ ìlú wo ni ẹ, kó lọ mọ Ìlọrin, agboolé ibo kán lágboolé bàbá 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 báyìí. Àmì ò lè fẹ́ bàbá yín o, kí n ṣe bàbá yín, kán lọ tì í mọ́lé. Ẹ jẹ́ kán ronú, ẹ jẹ́ á ronú ọjọ́ alẹ́. Tẹ́ bá wà tí dẹ́wọ̀n tán, tàbí tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí, tí nǹkan bá wá ṣẹlẹ̀, ṣé wọ́n láwọn ò ṣe kankan ni? And then wọ́n ní governor náà nílùú yẹn, ṣé governor náà ò rí nǹkan kan ṣe sí ni? Governor náà keep silent. Ìgbà tó bá tó di wàhálà, ìgbà yẹn làwọn náà tó bọ́ síta, àwọn ò fógun, àwọn ò fẹ́ wàhálà. But what is happening now? I'm coming, just a minute. What is happening? What? I'm coming now, don't worry. So what is happening now? Wọ́n wò, wọn ò jẹ́ ṣe anything, wọn ò ṣe anything. Governor jẹ́ ń wòran, ń wòran. So Ṣèyí Mákindé náà, wọ́n gbọ́mọ kúrò làkàtà ẹ. Tó bá jọmọ tiyín náà, ṣé gbọ́dọ̀ gbọ́mọ Ṣèyí Mákindé? Kí Ṣèyí Mákindé má ti find solutions. Wọ́n gbọ́mọ kúrò làkàtà yín. Tí a mọ̀ báyìí ṣe ń gbà yín náà yẹn, tá a pariwo tẹ́ ẹgbẹ́ nìkan náà tẹ́ni yẹn fi sá mọ́ yín lọ́wọ́, ẹ rí kankan ṣe sí. Wọ́n pariwo, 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 pariwo. Ó dà pé ariwo wo ò ṣe mọ́. Ó dìgbà tó bá tó wá di violence, tó di wàhálà, báwọn aráàlú ọ̀ràn ẹ wàá máa yí tí àjà sí mọ́ wọn lójú. Ìsìn tó yẹ kẹ́ ẹ kọ́ńkà àwọn kẹ́ sọ pé that boy must be released. Nǹkan tó ṣe, nǹkan tó wọ́n lè fi gba béèlì ẹ̀ ní. Kí ló wá dé tẹ́ wá jẹ́ pé wọ́n á sọ wípé dandan dandan gbọ́dọ̀ kù sẹ́wọ̀n? Ṣé ẹ lè jà fọlọ́ọ̀ ni? Ṣọ́mọ̀ ṣe ń bájà ni? Ẹ jẹ́ kọ́ lọ́n kó tí tó ṣe kinní yẹn kọjá kó jọ̀ọ́. Abú Buhari, abú Tinubu, à ń bú Jésù gan. Tọ́lọ̀ ò bá ṣe kankan fún wa, à ń bu Ọlọ́run, ṣàánú mi, kí ló dé? Mo ti gbàdúrà, mo ti ṣe everything, kí ló dé tó ń ṣe mí báyìí náà? Ara èébú náà nìyẹn. Wọ́n lè bú àgbà àti bọ́ọ̀lọ̀ náà nìyẹn. Jẹ́ ẹ lè jà fọlọ́ ní? Ẹ fi bọ̀bọ̀ ẹ lọ́rùn sílẹ̀, ẹ jẹ́ ó bá tiẹ̀ lọ. Ẹ má jẹ́ kí kinní ìdí wàhálà kó tó di pé ẹ fi bọ̀bọ̀ ẹ sílẹ̀. Ẹ jẹ́ arántí ọjọ́ kú, ìjọ tó máa kà wá nìkan sìn yìí. Ẹ jẹ́ arántí ọjọ́ tó wá bu yẹ̀pẹ̀ lé wa tó máa sọ pé báyìí báyìí, ó ti lọ náà nìyẹn. Àáfà, ẹ rántí ọjọ́ kú. Màá pa, màá mu, ilé ayé ló mọ̀. Màá pa, màá mú ẹ, màá rún ẹ, ilé ayé ló mọ̀. Tó bá pàṣẹ lè pẹ̀mí ẹ̀ ni. Ẹ fílẹ̀ lọ́rùn, ẹ jẹ́ kó bá tiẹ̀ lọ. Kó tí ń kọ́ lẹ́sìn, mo mọ̀ pé wọ́n ti ń kọ́ lẹ́sìn ọ̀dà message, tí ń pè mí lọ́mọ àlè. Ọmọ àlè ni mí o. Ó lè bú mi, ó lè lálákatakítí lèmi náà, ó lè bú mi. Ẹ ṣẹ̀ṣẹ̀ búyàn kò jọjúmọ́. Find solution to this. Ẹ release this guy, ẹ release ẹ, ẹ jẹ́ kó bá tiẹ̀ lọ. Ẹ kọ́ síbi topic yẹn, ẹ ní ọtún ti lulẹ̀ torí èèyàn kan ẹ̀ ń kó lọ́ọ̀yà 2020, ẹ kàn ń fún lókìkí, ẹ ń fún níyì káàkiri àgbáyé. Àwọn tí ò mọ ta lọ́lọ́run ti jẹ́ kán mọ̀. Who is ta lọ́lọ́run? Who is ta lọ́lọ́run? Ẹ kàn wá ń fún lókìkí, àwọn èèyàn kan mọ̀ sí day by day. Ẹ wá dúró lórí case ẹyọ kan, ẹ ní jẹ́ kó lọ. Ìwọ ṣapá kan gẹ́gẹ́, tó bá tún ṣẹjọ́ tán, ìwọ tó sọ pé wàá tún fún ní case mi. Máa bọ́ lọ́n fà ìwọ ló mọ lọ́ọ̀nù bá filẹ̀ mọ́ o. Ìwọ filẹ̀, jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀, wà wá mọ̀ páwọn èèyàn máa sọ̀rọ̀. Ẹ pé ètò ìjàre, Ọlọ́ọ̀ni ha yín lọ́kùn.
Ẹ ṣeun o.
Ọlọ́ọ̀ni jẹ́ kẹ́ ẹ ṣì sọ o.
Àmín.
Ọmọ aráyé ò ní rí yín mú o.
Àmín.
Bẹ́ẹ̀ tí ń sọ báyìí, yóò mọ ọdún fún bẹ́ẹ̀ bá ti ń lù, yóò mọ ọdún. Gbogbo ẹ tó bá ní ẹ mọ̀rí sí yín ṣe, kò ní rí tiẹ̀ ṣe.
Àmín.
Gbogbo ẹ tó bá ní ẹ mọ̀rọ̀ náà lò, kò ní rọ́ náà lò.
Àmín.
Gbogbo ẹ tó bá ní kí ti yín ó bàjẹ́, tó ní kò ń dúró lẹ́yìn pé kí tóun ti mú yín ibẹ̀ lòún ṣọ́, Ọlọ́run á gbohùn lẹ́mìí ẹ̀, kò ní mímọ́ láyé.
Àmín.
Ẹ fọmọ ilẹ̀, mo tún bẹ́ ilẹ̀ kan sí. Ẹ fọmọ ilẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam kò ní ká máa wà báyìí. Ẹ jẹ́ fọmọ ilẹ̀, ẹ jẹ́ bá tiẹ̀ lọ. Ẹ má jẹ́ kí kíní ìdógún kó dọ̀tẹ̀. Ẹ fọmọ ilẹ̀, ẹ fọmọ ilẹ̀, ẹ fọmọ ilẹ̀. Àwọn pípọ̀ ti ní sùúrù fún yín tó, oníṣẹ̀ṣe ti ní sùúrù fún yín tó. Tó bá take any other step, kì í ṣẹjọ́ àwọn náà mọ́ o, torí tẹ́ bá ti ń súyàn súyàn láti di, ó ti ń di wàhálà. Ó máa yẹ bá ti ń sun lásùn, tẹ́ ti ń súyàn jù, wàhálà dẹ̀ ń fàbọ̀ yìí o. Ẹ ti ń sún wọn lásùn kí o. Ẹ jọ̀ọ́, ẹ filẹ̀, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. Ẹ filẹ̀, ẹ fi bọ̀bọ̀ ẹ jẹ́ kó bá bọ̀bọ̀ ẹ lọ.
Ẹ ṣé gan ni. Ẹ ṣeun.
Ẹ wá gbogbo bí pa bọ̀bọ̀ yìí, wọ́n gbọ́dọ̀ wà justice o. Ẹ kú ètò, bye bye. Sir.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ń lọ sí.
Ah, tó ẹ̀yin èèyàn tẹ́ ń béèrè kí bó ní ọ̀rọ̀ Ta lọ́lọ́run, ibo lọ̀rọ̀ Ta lọ́lọ́run dé dúró. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé Ta lọ́lọ́run ṣì wà ń bẹ̀ o. Wọn àti ìfi Ta lọ́lọ́run lẹ̀. Wọ́n ní ẹjọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ wọ́n ló kọjá ẹjọ́ onísìgá. Wọ́n ní ẹ̀lú, ẹ káàárọ̀ sà.
Hello, sir.
Ṣé ẹ lè bá wa mú ọ̀rọ̀ yìí látòrí ọ̀rọ̀ Ta lọ́lọ́run?
Torí ọ̀rọ̀ Ta lọ́lọ́run náà mo ṣe pín.
Ó ti tán, ẹ jẹ́ kí n gbọ́ látòrí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes sir, Wáìdì ló kọ mi.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí sà.
Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà lọ́wọ́ yìí, kò tiẹ̀ wá yé anybody mọ́. Mi ò pé ìjọba gan wà Nàìjíríà, because ìjọba wà Nàìjíríà, ọ̀rọ̀ tí ò tọrọ òun lọ sọ di pàtàkì mọ́ ẹni ìlọ́wọ́. Normally, tó bá sọ pé bóyá Ta lọ́lọ́run bú ẹnìkan bú ẹnìkan, ìgbà táwọn ti ń bú ẹlẹ́bọ̀bọ̀ kọ́, àwọn ẹlẹ́bọ mélòó jáde tó sọ pé àwọn gbọ́dọ̀ gbé, àwọn gbọ́dọ̀ gbé? Èsì ní oníkàlùkù máa mọ̀ pé ẹ̀sìn kan ó ní àlùbáríkà ju ẹ̀sìn kan lọ, ó jẹ́ tù ní àlàáfíà ju ẹ̀sìn kan lọ. Kí ni Ta lọ́lọ́run ṣe tó di pé bóyá ń ṣe irú nǹkan báyìí fún un? Nàìjíríà wà, Ṣèyí Mákindé wà ní Ọ̀yọ́ State níbẹ̀ yẹn, ó gbé ọmọ lákàtà ẹ̀ lọ sí ìlú mi, lọ́n fi àjẹ tó jọmọ ìlú ẹ̀, kò lè ṣe anything lórí ẹ̀. Wọ́n tún fẹ́ bail ẹ̀ láì ṣe pé kò pààyàn, kò rape, kò ṣe anything, àti kọ́ gbé kọ́ bail ẹ̀ jáde sí ọ̀hún tún gbà láàyè. Kí ni nǹkan tó ń ṣe tó le tó yìí ní Nàìjíríà tó ń lọ́ba tó níjòyè? Ṣé wọ́n fẹ́ sọ fún wa pé Ìlọrin sìn kò kí ń ṣe Nàìjíríà mọ́ nàbí báwo? Because I really understand ọ̀rọ̀ Nàìjíríà mọ́ báyìí.
Bá a ṣe gbọ́rọ̀ yẹn náà nìyẹn pé bá a ṣe gbọ́ nìyẹn, wọ́n ní Ta lọ́lọ́run sì tún wà ń bẹ̀ pé wọ́n gba béèlì lẹ́nu.
Ẹ ọ̀hún gbá bail ẹ̀, ìyẹn gbogbo ló tẹ̀ wá yà wá lẹ́nu, because gbogbo àtẹ̀tí rò pé ok, ènìyàn máa fi sílẹ̀, because eléyìí kò ṣe pé bí ó fẹ́ sá, kò pààyàn, tábà sọ pé bóyá ó pààyàn kó lè sá lọ. Ẹ máa fún nìkan tó máa bẹ, ok, tó bá máa gbá bail ẹ o, ok, Ó máa ní ṣọtí, ó máa ní ẹni báyìí, ó máa ní ẹni báyìí. Á jẹ́ wọn bó ṣe máa yanjú ẹ̀ láti fi sílẹ̀. Ó wá lè máa wá láti lé lọ sí kóòtù, àyọ̀tọ̀ nìyẹn. Bọ̀tún ọ̀gbá bílẹ̀, kí ni kókó nǹkan tó ṣe? Ọ̀rọ̀ eléyìí, wọ́n fẹ́rẹ̀ pọ̀ ti sọ lọ́rin yẹn, wọ́n ti sọ di ìlú mi. Mi ò kí Nàìjíríà ní Ìlọrin mọ́. Ká ní Nàìjíríà ní Ìlọrin, òfin wà, òfin kọ́lọ́lù Nàìjíríà báyìí. Ọ̀rọ̀ Nàìjíríà gan tẹ̀tí kánú ṣeéṣe mi sọ pé mi ò kí ń ṣọmọ Nàìjíríà gan bí ìlú tí mo wà yìí, àti sọ pé mi ò ṣọmọ Nàìjíríà, but ìlú bàbá mi ní kò ṣe kú. Wàláì.
Ẹ ṣé gan ni.
Ìlú bàbá mi ní kò ṣe kú.
Ẹ ṣeun gan sà.
Ẹ jọ̀ọ́ tí Ọlọ́run kọ́ bá sílẹ̀ o.
Ẹ ṣeun. Ó bẹ́ẹ̀ ni, ẹ ṣeun, ẹ ṣeun. Tó ẹ̀yin èèyàn, ìdí pé kí òǹkálùkù lè máa gbọ́ nǹkan tó ń lọ, òun náà la fi gbé ètò kalẹ̀. Kò ní dàbí pé Quadri Hamzat ló ń decide, àbí pé nǹkan báyìí ni Quadri Hamzat sọ pé kíjọba ó ṣe. Èmi náà mọ̀ tá bá bí ń pé kí ni kíjọba ó ṣe, mo máa sọ fún pé kíjọba ó jọ kán jẹ́ kí àlàáfíà ó jọba, kán dẹ̀ jọ kán sọ fún àwọn àáfàá pé kán jọ. Ẹ̀bẹ̀ ni ẹ̀bẹ̀ lèmi bẹ̀. Táwọn ta lọ́lọ́run bá láwọn ò bẹ̀bẹ̀, èmi ń bẹ̀bẹ̀. Àwọn lè láwọn ò bẹ̀bẹ̀, èmi ń bẹ̀bẹ̀ pé kíjọba jọ kán bá wa sọ fáwọn àáfàá pé kán fọwọ́ wọ́nú, kán jọ kán fọwọ́ wọ́nú. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, Mr. Quadri.
Yes sà, ṣé ẹ lè bá.